It's your boy Weezy. EMJ. BD.
Every 16th of July speaks about the best musician, greatest of all time, the best hip hop artist of the year, Ayodeji Ibrahim Balogun, popularly known as Whiskey, the son of Alhaji Muniru Olatunji Balogun, born and brought up at Surulere, Lagos, Nigeria. Ọmọ Èkó Akéte, ìlú ọgbọ́n, ọmọ arómi sálẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀, ọmọ arósẹ́sẹ́ májà, ọmọ Èkó Akéte, ìlú òkun alágbálúgbú omi. Bàbá ta ló sọ pé wọn ò lómi lẹ́kọ̀ọ́? Ẹ̀bùn wọn wípé ta ló làbàtàbùtù bàbá omi kómi, àbàtàbùtù bàbá odòkúdò, Èkó àdèrè àgbẹ̀ runs more than two leg people. Ọmọ Èkó òòṣà ni ó ṣe, má ṣe kútere, òòṣà ń gbòbí, kútere ń gborí, ẹ̀yọ̀ ayé ilé ẹ̀yọ̀, ẹ̀yọ̀ bàbá tí ń fi góòlù ṣeré, ẹ̀yin ò sanwó oníbodè òdìlé, tí ojú ò bá tí ẹ̀yìn gbẹ́tì, ojú ò lè tẹ̀kú ilé. The celebrant of this great day, happy wonderful birthday celebration. May the Lord continue to bless your existence and give you more grace to witness more of this great day, inshallah. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan.